Inú wa dùn láti gbà yẹn padà lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ọjọ́ Ìsinmi. Mo wí fún pé bàbá padà dé pé màá rójú àlejò mi. Ẹ̀wọ̀n kì í sì ṣàlejò mọ́, nítorí pé ìránṣẹ́ Ọlọ́run tí àjọ máa ń tukọ̀ ètò ìlọ́pọ̀ ọgbà ni. Àwọn náà ni Olùṣọ́ Àgùntàn Henry Akínsẹ̀yìnwá. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ ṣé olóòtú, ẹ kú lé, ṣàlàáfíà lẹ́wà.
Àdúpẹ́.
Àsìkò ètò.
Inú wa dùn pàtórí yín lónìí.
Ẹ ṣé o, adúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run.
Ẹ bá kí gbogbo ọmọ Ọlọ́run káàkiri gbogbo àgbáyé pé ọmọ kú ọjọ́ ìsinmi, pàápàá jùlọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, nítorí wípé ńgbà bá fi rí bí wákàtí díẹ̀ sí wọn, ńgbà bá fi di irú àkókò yìí lọ́la, ààrẹ mi là á máa rí lórí àlééfà. Ẹ bá kí wọn kọjọ́ ìsinmi.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run àti gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, mo kí wa kú ọjọ́ ìsinmi o. Ṣàlàáfíà làwa, á sì kú ìmúrasílẹ̀ tí ìjọba tó fẹ́ pa ọwọ́ dà. Á bá wa láyọ̀ àti àlàáfíà. Mo gbàgbọ́ pé níwòyí ọ̀la, inú dídùn àti ayọ̀ gbogbo a máa wà ní orúkọ Jésù.
Àmín. Ẹ ṣeun púpọ̀, Olùṣọ́àgùtàn Henry Akínsẹ̀yìnwá. Ní tí a máa ṣàgbéyẹ̀wò rẹ̀ lónìí, torí wípé orílẹ̀-èdè yìí orílẹ̀-èdè wa ni. Kìrìsìtẹ́nì bẹ́ẹ̀ àtàwọn ẹlẹ́sìn míì gbogbo ní àjọ ní orílẹ̀-èdè tí a sì jọ wà bẹ́ẹ̀. Ojú tí Kìrìsìtẹ́nì fi wo ìṣètò ètò ìṣèjọba tí ó fẹ́ tó ń kó gbá wọlé, ojú tá a Kìrìsìtẹ́nì fi wò ó, pàápàá jùlọ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn ojú tí Nàìjíríà a fẹ́ gbé yẹ̀wò síra wa. Ǹjẹ́ ẹ rí i pé nígbà kan lórílẹ̀-èdè yìí, bí àwọn nǹkan kan bá ṣẹlẹ̀, a máa ń rántí nǹkan náà àwọn adarí wa, pàápàá jùlọ nínú ètò ìdìbò nínú ìjọba alágbádá, a máa ń rántí ààrẹ kan tí àwọn ènìyàn sì máa ń sọ̀rọ̀ rẹ̀ dáadáa, bó tilẹ̀ jẹ́ wípé ààrẹ wọn ò fi bẹ́ẹ̀ ráàyè, kò fi bẹ́ẹ̀ lo ìgbà púpọ̀ lórí nínú ní ọ́fíìsì ààrẹ ńgbà náà. Àwọn èèyàn á sì máa rántí rẹ̀ pé ààrẹ Yar'Adua, ààrẹ tó ṣe dáadáa ni, pé tó bá jẹ́ wípé ó fi bẹ́ẹ̀ ráàyè díẹ̀ sí ni pé ó ṣeé ṣe kó ṣe dáadáa jù bẹ́ẹ̀ lọ lójú àwọn kan, torí ẹ mọ̀ wípé ohun tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ní kọ sẹ́lòmíì bí ìlú gángan. Ǹjẹ́ ìjọba tó ń kó gbá wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, kí ojú wo ni àwọn èèyàn lè fi wò ó? Ǹjẹ́ a tiẹ̀ lè rántí, ṣé ó lè dá àárín kankan sọ wípé a sì wá ìjọba Muhammadu Buhari, pé bí àwọn kan ti ń sọ wípé ẹni tó bá ṣe pé Yar'Adua ń bẹ láyé ni, tàbí kó wáyé pé Yar'Adua ní ń bẹ lórí ipò ni, ǹjẹ́ a lè sọ wípé ètò bá jẹ́ wípé ààrẹ Muhammadu Buhari ní ń bẹ lórí ipò, ǹjẹ́ àwọn èèyàn lè gbóríyìn fún ètò ìjọba tó ń kógbá wọlé? Ṣé ìjọba ta lè gbóríyìn fún ni, tàbí ta lè sọ wípé ó kù díẹ̀ káàtó? Kẹ́ tó dáhùn ìbéèrè ọ̀hún, torí àwọn ìròyìn kan jáde tí mo sì fẹ́ kí a jọ fojú ṣùnùkùn wò nínú àwọn ìròyìn tó ń jáde lójoojúmọ́. A rí gbọ́ ta sì rí kà tí ààrẹ Buhari sọ pé bí orílẹ̀-èdè Nàìjíríà bá di wípé wọ́n fẹ́ yọ̀ òun lẹ́nu jù, àbí wọ́n máa sọ̀rọ̀ àlùfànṣá sóhun, àbí tí wọ́n máa sọ nǹkan tí ò dá sóhun, pé òun ó gba orílẹ̀-èdè Nìjẹ́ẹ̀ lọ. Wọ́n sì tún sọ fún wa wípé ó sì nídìí o tí orílẹ̀-èdè Nìjẹ́ẹ̀ àtàwọn orílẹ̀-èdè míì bíi Chad àti Cameroon, pé àwọn yun pé ọ̀rọ̀ òun yóò yé wọn ju àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lọ. Ààrẹ náà sì tún sọ wípé àwọn mọ̀ọ́mọ̀ ti àwọn ọ̀nà ibi tí oúnjẹ lè gbà wọlé àti ọjà ìyún ẹnu ìloro kọ̀ọ̀kan tí ó wọ orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn ènìyàn pè ní bọ́dà, pé àwọn mọ̀ọ́mọ̀ pé kí orílẹ̀-èdè Nàìjíríà pé káà fúnra ara wa ká lè máa dá nǹkan ṣe fúnra ara wa, ká lè ṣiṣẹ́ ọ̀gbìn, ká lè mọ nǹkan táwa fúnra ara wa bá ń ṣe, kó jẹ́ pé kó má di wípé àlọ́ ń rà láti òkèèrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọmọ wọn náà kúkú sọ̀rọ̀, ìyún Aisha Hana, àwọn náà jáde sọ̀rọ̀ pé bàbá wọn ààrẹ dáadáa ni, tó jẹ́ wípé a lè sọ wípé ẹni tó ń ṣe àṣeyọrí lábẹ́nú ni tí àṣeyọrí rẹ̀ kì í pariwo. Wọ́n ní silent achiever gẹ́gẹ́ bí àwọn elédè Gẹ̀ẹ́sì, gẹ́gẹ́ bí wọ́n ti bá a gbé jáde. Ṣé lóòótọ́ lórí? Ojú wo làwọn Kìrìsìtẹ́nì fi wò? Ojú wo lẹ́yìn náà, ojú wo làwọn orílẹ̀-èdè Nàìjíríà fi wo ìṣètò ìjọba tó ń kó gbá wọlé? Ó kù bí wákàtí díẹ̀ báyìí tí bàbá wọn sọ wípé ó dá, mo fi ọ́fíìsì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀.
Ẹ ṣé olóòtú. Ṣe rí ìṣèjọba àwa Kìrìsìtẹ́nì ibẹ̀ láti bẹ̀ náà. Àbí Jésù sọ́ngbà ó ní ìjọba mi kì í ṣe ti ayé yìí. Nígbà tí Pontius Pilate sọ pé tó náà ń ṣò ara pé òun ní power, ó ní òun lágbára pé bẹ́ẹ̀ ìjọba òun kì í ṣe ti ayé yìí. Lágbé ti ayé yìí ni ó mọ̀ nǹkan tóun lè fi ẹ́ ṣe bó ṣe wà yẹn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwa ọmọlẹ́yìn Jésù, ètò ìṣèjọba kì í ṣe ti ayé yìí. Ìdí tá a fi ń dá sọ̀rọ̀ ìjọba báyìí ni wípé a sì ń gbé nínú ayé yìí, a ṣe ń sọ. So gbogbo àwọn adarí, ọ̀pọ̀ náà àwọn adarí tó bá ti ní ẹ̀mí Ọlọ́run, tí ò kì í ṣe ọmọ lẹ́yìn Kristi, tí ò kì í ṣe ọmọ Ọlọ́run.
Ó máa ń ṣòro fún wọn láti lè darí ìjọba bó ṣe tó àti bó ṣe yẹ. Wíwá sọ́dọ̀ ti Buhari báyìí, tá bá ní ká wo ìtàn Nàìjíríà, ó hàn gbangba sí gbogbo ènìyàn wípé ìgbà ìṣèjọba Buhari yìí, ìnira dé bá àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀. Ìnira dé bá, ó hàn gbangba. Buhari fúnra ẹ̀ gan mọ̀ nígbà tó ti ń sọ pé kí wọ́n forí jì òun kó tó kúrò, nígbà tó ń sọ pé kí wọ́n forí jì òun.
Bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn.
Kì í ṣe nǹkan tó yẹ kí ìjọba tó ṣàṣeyọrí máa sọ. Ó yẹ káwọn èèyàn máa sọ ẹkún tó bá ń lọ ní ká máa sọ pé ah, báwo la ṣe fẹ́ rú irú iṣẹ́ ọlọ́mọ jẹ́ kẹ́ni tó fẹ́ wọlé kó dàbí irú èèyàn bíi eléyìí.
pé ah,
Nígbà tí Yar'Adua kú, omi ojú jáde lẹ́nu nínú ojú àwọn kan. Ó dùn àwọn kan pé Yar'Adua kú nígbà torí pé àṣeyọrí tó ń ṣe. Bó o bá ṣe dáadáa, àwọn èèyàn á sọ. Táwọn èèyàn bá ń sọ, àwọn aráàlú bá ń sọ táwọn pé ẹ fi wọ́n lẹ̀, wọn ò mọ nǹkan táwọn sọ ni pé wọ́n irọ́ o. Táwọn aráàlú bá ti ń tẹnu mọ́ pé ẹni báyìí ó ṣe dáadáa, kẹ́ mọ̀ pé kò ṣe dáadáa ni. Tí wọ́n ti sọ pé ìgbà tí lágbájá, nǹkan dẹ̀ dẹrùn, ó dẹ̀ ṣe lóòótọ́ ni, because ara àwọn aráàlú la ti mọ̀ wípé ọba ṣe dáadáa. Tẹ́ bá wo ìgbé ayé Solomoni, nígbà tí ayaba, ọbabìnrin Ethiopia tó wá, tó wá, tó rí, tó wọ àwọn ọmọ lẹ́yìn Solomoni, tó wọ wọn, tó olórí Ṣébà, tó wọ wọn, tó wọ ìgúnwà tó wọ àwọn èèyàn tó súnmọ́, ó ní ara àwọn ọmọ lẹ́yìn ẹ̀ lásán, ọmọ ìlú ẹ̀ ti ṣó pé ọba tó dáná ni. Tá bá fẹ́ mọ ààrẹ tó dáa, tó ṣe dáadáa, ẹ lọ wo ètò ọrọ̀ ajé ìlú ẹ̀, ẹ lọ bí àwọn ará àwọn ọmọ orílẹ̀-èdè bẹ́ẹ̀ bí wọ́n ṣe ń ṣe. Kì í ṣe ọ̀rọ̀ pamọ́pamọ́.
Ìyẹn ni pé bàbá fẹ́ mọ baálé ilé tó dáa lára àwọn ọmọ rẹ̀, ìyàwó rẹ̀ láti mọ̀.
Kí baálé ilé máa wọ, kó máa gun káà méjì, kó máa ṣe, kó máa dán, kó máa kíyàwó ẹ̀ jáde, ṣe pé bàtà tó wọ̀ gan-an, in fact, wọ́n lè fi ṣépè fún yàn. Kí gbalẹ̀ dẹ̀ máa dán tó lóun good, wàá lè gidi ni, káwọn ọmọ kò lè sanwó school àwọn ọmọ. Àwọn ọmọ ò lè jẹ́ tó dáa.
Baálé ilé mi máa ń ṣe dáadáa lóde o.
Bẹ́ẹ̀ ni, tá a ṣe dáadáa lóde.
Tí ó máa rọtí fáwọn èèyàn, tí wọ́n sọ pé bàbá rere, bàbá kẹ̀.
Tó máa gbé mọ́tò fáwọn èèyàn gan, tó máa pààrọ̀ mọ́tò, tó máa rọtí Bẹ́ẹ̀kẹ́ dínú ilé ẹ̀, tó máa ti béèrè owó oúnjẹ, á ní á sọ pé kò sí, gbogbo kan lé ṣé mọ̀ pé ìta lé ni.
nílé rẹ̀. Mò ń wò pé bó má jẹ́ pé tí ààrẹ Buhari ń sọ fún wa ni pé àwọn tí ń bẹ lẹ́yìn odi, àwọn
ibi tí mò ń bọ̀ náà nìyẹn. Baálé ilé ni Buhari tó ń ṣe ibùjẹ bùdànù ń ta. Bọ́dọ̀ bá ti délé, àwọn ọmọ pawọ́, á ní kò, á ní ó lé, ìta lé, ètò ọrọ̀ ajé ò dáa. Bọ́dọ̀ bá ti dé ta, ọmọ àmọ́ náà kó lè rojú rẹ̀, àwọn káwọn èèyàn lè máa wò níta pé èèyàn dáadáa ni. Ṣùgbọ́n nínú ilé kò bẹ́ẹ̀ gẹ́gẹ́ ló ṣe ṣe ní Nàìjíríà. Nígbà tó ń sọ pé tóun bá dé Nìjẹ́, pé tá a bá tẹ́wọ́ gbà wọn, pé àwọn Nìjẹ́ máa tẹ́wọ́ gbà wọn àtàwọn orílẹ̀-èdè tó yí Nàìjíríà ká, ó mọ nǹkan tó ń sọ, nítorí pé ó ń bí ìgbà tí yàn bá ń kó tilé tà ni. Báwọn èèyàn ṣe pa bẹ̀, mi ò rò nìkan bá wí o. Àwọn èèyàn tí wọ́n rọ̀gbà yìí kan kọ́, ó ní àwọn èèyàn tó yẹ ká máa gbà nímọ̀ràn, ṣùgbọ́n nǹkan táwọn yẹn fẹ́ jẹ kò jẹ́ kí káwọn náà gbọ́n, nítorí pé wọ́n rí i pé nínú àìṣe Buhari náà wọn ti ń rí tí wọ́n jẹ. So tí ààrẹ bá ń ṣe dáadáa, ìjẹ ò ní wà fún àwọn tó ń yí ká. Ṣùgbọ́n tí ààrẹ ò bá ti ṣe dáadáa, ìgbà yẹn gangan làwọn rí tí wọ́n kó jẹ. Kágbó gbogbo owó tó wọlé, gbogbo ẹ̀ ṣe lọ bá ẹwọ́ tàbáṣà náà, owó tán gbà nígbà tàbáṣà báyìí, pé owó tán rí gbà ní owó tí Sani Abacha kó jẹ, èyí tí la fi ń gbọ́. Wọ́n ní wọ́n ṣe infrastructures òun dà, àmọ́ gbogbo tó yàtọ̀ sí tàbáṣà, kò sí proper record, àmọ́ bí gbogbo ẹ ṣe ń wọlé, bí gbogbo ẹ ṣe ń lọ báyìí báyìí. So ibi tí inú àwọn tó ń tẹ̀lé ṣe máa ń dùn ní wọ́n lè rí kó jẹ. Ṣùgbọ́n tó yẹ pé ààrẹ tó ń ṣe fáráàlú, bó ṣe ń wọlé báyìí, tó dẹ̀ ń ná síbi tó tọ́, tí ọkàn gbogbo wa balẹ̀, àwọn tó ń kó jẹ wọn ò ní ráyè kó jẹ. So àti ààrẹ o, àtàwọn tó ń jọ ń ṣe yìí gangan ni ó lè yẹ ká bú pé wọn ò ṣe dáadáa, torí pé ó hàn sí gbangba fún gbogbo ẹ̀ wípé tẹ́ bá wo eré ìwé tí ààrẹ Buhari ṣe, àwọn kan, àwọn èèyàn criticize ẹ̀ náà wípé èwo ní ká mọ ṣeré ìwé lọ sí Niger? Ṣé gbogbo state tó wà ní Nàìjíríà ló ti rí eré ìwé ni?
Kí ni ìwúlò rẹ̀ fún
Kí ni ìwúlò rẹ̀ lórí Nàìjíríà? Niger, kí la fẹ́ ló máa ṣe ń bẹ̀?
Kí la fẹ́ máa kó láti Niger wá
Ẹ̀hẹ́, wá síbí. So ó ṣe.
Àbí ṣé tòmátì ni àjòkòtì láàlẹ́gbìn orílẹ̀-èdè wa?
Similarity ló ṣe for his own personal interest.
Eléyìí border tó lọ tì báyìí, ṣé ó yẹ kó tó bá tẹ̀ fẹ́ ti border, ọwọ́ máa tì díẹ̀ díẹ̀ ni.
Wọ́n ti àwọn bọ́dà nísàlẹ̀ ọ̀dọ̀ wa ń bí níbi táwa ti lè rí nǹkan wọlé fún wa ń bí.
Bẹ́ẹ̀ ni.
Níbi wá ń pa àwọn tó wà nísàlẹ̀ ń bí.
Ó wá fún àwọn tó wà lókè Wọ́n wá fún àwọn tó wà lókè láyé, àwọn àgbẹ̀ wà lókè lọ́hùn tó máa ń gbin rice, à ń ṣe gbogbo ẹ̀.
Ṣùgbọ́n ẹ wá lọ ṣe ọ̀nà lókè lọ́hùn.
Ó fún ọ ní opportunity láti máa make owó through border táwọn tì ń bí. So àwa ní choice mọ́ ìgbé nǹkan bá ti ń kó fún ọ látọ̀hún yẹn ni làwọn máa jẹ. Demand tí wàá pẹ̀lú supply. So wọ́n wá fi wá ṣàkóso ìyẹn gan ló jẹ́ kí rice máa wọ́n, kí oúnjẹ máa wọ́n. Tí today báyìí tí Buhari fẹ́ lọ báyìí lọ́la, síbẹ̀ oúnjẹ sì wọ́n, gbogbo nǹkan sì wọ́n, ọ̀wọ́n gógó sì ní gbogbo nǹkan.
Olùṣọ́àgùtàn, torí àkókò, ọmọ ààrẹ tán wá sọ fún wa wípé bàbá àwọn aláṣeyọrí lábẹ́lẹ̀, bí ó ṣeé ṣe kára àwọn kankan tí Buhari ṣe fún wa tó jẹ́ wípé bí àwa gan ò mọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wọn ti sọ pé aláṣeyọrí tí kì í pariwo ni bàbá òun o, pé kì í ṣẹni tí ó ṣoore tán tí ó wà máa pariwo rẹ̀, tí ó máa kíbò tí káwọn èèyàn lè mọ̀ pé òun ṣàṣeyọrí, gẹ́gẹ́ bí àwọn ilé ìbò ti kọ́ pé silent achiever ni ààrẹ tí wọ́n kó gba wọlé. Ṣé bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ rí? Bóyá ó ṣeé ṣe kára àwọn nǹkan kan tí ó hàn sí wa, torí bí a bá bú wọn, yẹ ká tú yìnyín náà wọn kan tí wọ́n ṣe ní East báyìí, ní lọ́dọ̀ àwọn Ìgbò lọ́hùn, àwọn afárá tó gùn River Niger tí wọ́n tó ń ṣe second bridge ọ̀hún lọ́hùn làwọn èèyàn ti ní wọ́n fún ní orúkọ ààrẹ Buhari, tí àwọn èèyàn sì ń yìn pé ó ṣe àwọn nǹkan báyìí, ó ṣe àwọn nǹkan báyìí, ó ṣe àwọn nǹkan báyìí. Ǹjẹ́ ààrẹ àwọn nǹkan míì tí ààrẹ tó ń kógbá wọlé ṣe ta lè sọ wípé ó sì gbìyànjú ó níta tiẹ̀ lè sọ, ṣé ó rí bẹ́ẹ̀?
Ẹ á bẹ̀rẹ̀ láti ibi afárá tẹ́ sọ yẹn. Ó ṣe àwọn oníṣẹ́ àwọn capital projects kan tó yẹ pé tó lágbára díẹ̀, ṣùgbọ́n gbogbo project tá ń ṣe yẹn náà, àgbà loan ni. Kíní ẹ̀ ṣì wà lára wa báyìí dè ní báyìí pé à ń ṣe project, à ń ṣe infrastructure, loan tá a gbà, àti jẹ gbèsè tó yẹn rí ní Nàìjíríà.
Torí pé kò fi bẹ́ẹ̀ kò fi bẹ́ẹ̀ sásìkò gan ni bá tiẹ̀ wà bá ní amẹ́nubà ọ̀rọ̀ gbèsè ọ̀hún dáadáa.
Ní ìta Nàìjíríà.
Bá rẹ̀ ṣe tún kó gbá wọlé báyìí ni wọ́n tún yá àwọn owó míì.
Ó tún yá àwọn owó míì kún ni. Lóòótọ́, ó ṣe àwọn ọ̀nà, ó ṣe àwọn afárá, ó ṣe, ṣùgbọ́n àwọn báwo kí n ṣe máa sọ, implication fáwa ọmọ Nàìjíríà ó burú ju nǹkan tó ṣe. Tí wọ́n bá tiẹ̀ ń ṣọ̀nà tẹ́ ebi ò pa àwọn èèyàn, àwọn èèyàn lè máa bu ọ̀nà jẹ́ ṣe bẹ́ẹ̀ ni tí wọ́n wà láyé ló máa rin ọ̀nà. Eléyìí tó jẹ́ basic needs àwọn èèyàn tí ò yẹ kó mú ìlera wá rárá gan ló wá mú ìnira báyàn. Bó ti yẹ pé ó ṣe àwọn ọ̀nà, ó ṣe afárá, ó ṣe afárá, ó ṣe àwọn ọ̀nà káàkiri káàkiri gbogbo ẹ̀, ṣùgbọ́n iye owó tó ná, iye owó tó ti yá lórí àwọn project tó ṣe yẹn ti pọ̀ jù. So mi ò rí ìfẹ́ ọgbọ́n ṣe kan bẹ́yẹn. Ṣé mo pé mọ́tà ṣe ń yáwó ni wọ́n ṣe ń kọjá. Bó ṣe pé Buhari gbìyànjú gbà, ó fẹ́ curb corruption. Bí àgbà tó wá sick yẹn bí àgbà tó wá sick yẹn ló jẹ́ kó get ara ẹ̀ mọ́.
Nítorí wá gbógun tì nígbà tó
Pé shortly ló bẹ̀rẹ̀ sí ní sick. Bẹ́ẹ̀ ló sọ pé mi ò lè para mi, màá rà fọgbọ́n ṣe ayé ara mi bí kí ṣáà tọ́jú ara mi, kí ṣáà get out. Ó ní ọkàn tó dáa láti ṣe, ṣùgbọ́n àwọn èèyàn tó yẹ káwọn jẹ́ kó ṣe. Ìkan tèmi kàn rí bẹ́ẹ̀, ṣùgbọ́n ìkan tó wá dùn mí jù ni pé fún 8 years yẹn, kò sí testimony tó lè give wípé mo ṣe fún àwọn Nàìjíríà, kí àwọn ọmọ Nàìjíríà lè máa kọrin gbóríyìn fún pé ah, ààrẹ yìí ó dáa.
Tó bá tiẹ̀ lọ ká káwọn èèyàn lè máa sọ wípé a máa miss ẹ o.
Testimony ẹ̀ ò dáa. Kò yẹ kó sọ pé tí àwọn Nàìjíríà bá gbà, tí wọn bá tẹ́wọ́ gbà wọn, pé neighboring countries máa tẹ́wọ́ gbà wọn. Ó mọ̀ pé Conscience ẹ̀ sọ fún pé òun ò ṣe dáadáa.
A jẹ́ wípé òun gan fúnra.
Tó bá ṣe dáadáa ní inú àmọ́ dùn tá a máa yan fandafanda kiri. Goodluck Jonathan lé ní báyìí, bá a ṣe complain báyìí pé kò ṣe dáadáa.
Jonathan ò ṣe dáadáa, Jonathan ò mà sálọ lómi, kò sì sọ pé òun sọ
Èyí jẹ́ ní gan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé mọ̀ kò lè sọ̀rọ̀, ṣe ló yan fandafanda kiri bó ṣe kí Buhari ṣe rí nìyẹn.
Torí ńgbà tá à ń retí pé ìjọba míì tó ń bọ̀ wá, ìrètí wa ni wípé kó ṣe dáadáa ju Jonathan lọ.
Dáa ju Jonathan.
Ńgbà ìjọba míì wá dé, ta wá rí wípé ah, Jonathan gan ta ní ò dáa gan, ah, ó má dà bẹ́ẹ̀.
Láyé Láyé Jonathan, ṣé gbogbo dollars náírà ṣojú ₦120 ni dollars náírà ń gbà yẹn?
Ni Jonathan wá di áńgẹ́lì lójijì fáwọn.
Ọ̀dà áńgẹ́lì lójijì báyìí, ta ti ń ṣèjì ní dọ́là náírà sí dọ́là sí ní 700 and something naira now. Ṣé o báyìí? So kí ni testimony tó dá bó tiẹ̀ ní àwọn kankan tó ṣe bí ọmọ yẹn pé silent kìíní ni ọkọ ó máa loud tó bá yá. No matter how silent it is, a time is coming to be propelled out.
Ẹ bá a sọ lédè Yorùbá dáadáa.
Kò sí bó ṣe wà ní bó ṣe wà ní ìdákọ́kọ́ sí, tó bá ṣàṣọyí lóòótọ́, á hàn sí ayé tó bá yá.
Bó ṣe lè wù Olùṣọ́àgùtàn, torí àkókò, Ẹ jẹ́ ń béèrè ìbéèrè eléyìí kó tó di pé wọ́n yọ̀ǹda. Lónìí mo ti ń rò pé bóyá a lè kó méjèèjì papọ̀, ìṣèjọba tó ń kógbá wọlé àtèyí tó ń bọ̀ wá. Irú àfojúsùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí n má sọ pé Kìrìsìtẹ́nì nìkan, kó má di wípé ṣọ́rọ̀ ẹ̀sìn ló ìwà bá dé. Àfojúsùn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú ètò ìjọba tó ń bọ̀ wáyé, àmọ́ kò sákòókò mọ́ láti bíyá tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, a lè gbé abala òun ká lè gbé yẹ̀wò dáadáa. Àmọ́ ẹ jẹ́ ń béèrè ìbéèrè eléyìí gẹ́gẹ́ bí adarí kọ̀ọ̀kan. Ṣe mọ̀ wípé nínú ẹ̀kọ́ Kìrìsìtẹ́nì tá à ń kọ́ ni wípé gbogbo wa ni a jẹ́ adarí ní ipò kan tàbí òmíì, yálà bí abi baálé ilé tàbí bóyá àkọ́bí nínú àwọn ọmọ tàbí bóyá gẹ́gẹ́ bí ìyàwó, gbogbo wa ni Ọlọ́run fi sí ipò kọ̀ọ̀kan pé bó la ṣe ń bójútó. Gẹ́gẹ́ bí adarí, kí lẹ̀kọ́ wo, ẹ̀kọ́ pàtàkì la rí wípé a rí kọ́ lára ààrẹ tó ń kó gbá wọlé? Torí mò ń wo nígbà kan gan, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ sọ wípé ńgbà ààrẹ wọlé sáà kejì náà sọ wípé ah, tó tún wá tó di pé nǹkan tó wá nira ju ti tẹ́lẹ̀ lọ náà, wọ́n èèyàn wá wò pé ṣáà lè dúró fọ́dún 4 míì tó kù báyìí, sọ́dún 3 tó kù ṣáà lè dúró. Ṣùgbọ́n bí eré bí eré, ọdún 8 tí ààrẹ fẹ́ lò, ó kù wákàtí díẹ̀ báyìí tí ó fi eré kọjá lọ. Ẹ̀kọ́ wo la rí kọ́ gẹ́gẹ́ bí adarí ẹnì kọ̀ọ̀kan wa? Kí lẹ̀kọ́ tá a rí kọ́?
Ẹ̀kọ́ táwa tá a rí kọ́ tó yẹ kí gbogbo ọmọ Nàìjíríà rí kọ́ ni pé ipòkípò tó bá wà, bójú 30 ọdún, 20 ọdún máa pé, bójú 30 oṣù, 30 oṣù máa kù. So nǹkan tó bá ṣe nígbà tán fi ẹ́ sípò yẹn gangan ló máa sọ̀rọ̀ nípa ẹ̀ nígbà tó bá fipò lẹ̀. So ká má máa ṣe bẹ́ẹ̀ ni pé à ní fi bẹ́ẹ̀ lẹ̀. Ẹ jẹ́ ká ṣe nǹkan tó máa sọ̀rọ̀ fún wa nígbà tá a bá kúrò bẹ́ẹ̀ lẹ́yìn wa ọ̀la, tó jẹ́ tó máa ń ran àwọn ọmọ wa lọ́wọ́, àwọn ọmọ ọmọ wa táwọn sọ pé ṣe bá àwọn ọmọ ọmọ lágbájá lélẹ̀ ṣe ẹgẹ́ tí báyìí táwọn sọ pé ṣe bá àwọn ọmọ náà pé ọmọ àwọn ọmọ èèyàn tó dáa ni.
lẹ́yìn wá ọ̀la. Tá a bá kúrò.
Gẹ́gẹ́ bí adarí, nǹkan tó yẹ kó jẹ́ àfojúsùn wa ni nìyẹn. So ẹ̀kọ́ tèmi rí kọ́ tó mọ̀ pé yẹ kọ́ ọmọ Nàìjíríà rí kọ́ nìyẹn pé nígbà tí Buhari wọlé nígbà bẹ́ẹ̀ ni pé ó sì jìnnà ni gbogbo ẹkú wákàtí
Ó dàbí ẹni wípé ọjọ́ wo la ilé kọjá tán báyìí.
Gbogbo bí Buhari ṣe ń dákẹ́ tí ìṣòro dé bá àwọn Nàìjíríà, tí ò kì í sọ̀rọ̀, tí ò ṣe gbogbo báyìí.
Ẹ wò gba EndSARS táwọn ọmọ tí bẹ́ẹ̀ àwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ sí ní fapá jánu pé ṣebí bàbá orílẹ̀-èdè ni ẹni yìí jẹ́ fún wa, kí ló dé tí ó sọ̀rọ̀?
ọ̀rọ̀ sí pariwo tó ń ṣe, tí ò sọ̀rọ̀, kò dákẹ́, Bẹ́ẹ̀ náà ó tó wá bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ tó wá ń sọ kì wá sọ̀rọ̀ tó pọ̀ fúnra ẹ̀ lé ọ̀rọ̀ pé ẹ̀ dáríjì mí, ẹ̀ tẹ́ ẹ̀ bá dẹ̀ tẹ́wọ́ gbà mí, tẹ́ bá fẹ́ gbógun tìmí Nàìjíríà, màá ń lọ Nìjẹ́, kì í ṣe ọ̀rọ̀ tó yẹ kó máa tẹnu adarí gidi jáde.
Adarí rere.
Nǹkan tí mo rí kọ́ńbẹ̀ ni ẹ jẹ́ ká rí ipòkípò, No matter what, tàbá jẹ́ ká fi sọ́kàn ní ọjọ́ tí wọ́n ti sọ ẹ̀wá yìí ni pé ọjọ́ kan mo máa kúrò bí.
Tí a bá wà.
Kí ni mo fẹ́ kí ni mo fẹ́ ká sọ nípa mi ọjọ́ tó bá kúrò bí?
Kí làwọn èèyàn wà máa sọ tí n bá fi bí ilẹ̀.
Ẹ̀kọ́ tó fẹ́ ká kọ́ nìyẹn.
Bá a ti wà ń bí lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti máa ṣètò yìí.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run yóò fún àwọn ẹlòmíín lẹ́yìn lọ́jọ́ ọ̀la.
Bẹ́ẹ̀ ni.
Nígbà wa bá wá fi ipò yìí lẹ̀, kí ni wọ́n máa sọ nípa wa?
Sílẹ̀. Sọ nípa wa.
Bẹ́ẹ̀ náà lórí gẹ́gẹ́ fún gbogbo ènìyàn, àti wòlíì o, àti pásítọ̀ o, àti gbogbo wa nípò kọ̀ọ̀kan ní church.
Gbogbo ènìyàn. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Everybody.
Ẹ lè jẹ́ olùdásílẹ̀ lónìí, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ kan ń bọ̀, kí ni wọ́n máa sọ nípa mi gẹ́gẹ́ bí olùdásílẹ̀ ìjọ ńgbà ń bá lọ?
Ìjọ?
Ẹni tí ó sì jẹ́ wípé ńgbà tó olùdásílẹ̀ lọ, ta sì fi ẹnìkan pé ìwọ ló tún wà ní ipò adarí, ó yẹ kẹ́ni náà ò ní lọ́kàn pé kí ni wọ́n sọ nípa mi ńgbà bá tún fi ipò ilẹ̀ tẹ́lómi bá ń padà bọ̀ wá.
Bẹ́ẹ̀ ni. Ọjọ́ tó wá ti ń gbà pa àṣẹ ní ká mọ lónà ọjọ́ tá a máa kúrò mẹ́. Tá a bá lè máa ṣe bẹ́ẹ̀, à ní máa ṣe wà o.
Ẹ ṣé púpọ̀, olùṣọ́ àgùntàn, ẹ ṣé púpọ̀. Mo rò pé a ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kan lónìí. Àtàbọ̀ òkú ẹnikẹ́ni, àwọn adarí wa ni a sì máa ń fàdúrà ràn wá lọ́wọ́ pé kí Ọlọ́run pé kí ó tì wọ́n lẹ́yìn láti lè darí wa dáadáa, torí pé àkókò tí kó wa ń papá mọ́ra ni. Bí bẹ́ẹ̀ kọ́, a fẹ́ sọ̀rọ̀ nípa ìṣètò ìjọba míì tó bọ̀, ààrẹ tuntun yánnayànna, ntí àfojúsùn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àtàwa Kìrìsìtẹ́nì ntí à ń retí ń lọ́wọ́ rẹ̀. Àfojúsùn wa náà ni wípé kí wọ́n ṣe dáadáa, kán darí wa dáadáa, àti ipa tó yẹ kí àwa èyí tá a lè sọ pé ọmọlẹ́yìn tàbí àwa tí wọ́n ń darí, ipa wo ló yẹ káwa náà kó pé kí àwọn náà bá lè ṣe àṣeyọrí ìṣètò ìjọba tí ó ń bẹ lọ́wọ́ wọn. Tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, á gbélé yìí yẹ̀wò tí a sì sọ̀rọ̀ lé lórí dáadáa. Àmọ́ tá a mú wá lónìí, òun náà ni ìjíròrò lórí ààrẹ tó ń kógbá wọlé yìí, kí la rí sọ nípa wọn? Ǹjẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lè sọ ohun tó dáa nípa ààrẹ tó ń kógbá wọlé, tàbí bá mi ni wọ́n sọ nípa wọn? Àti pé ẹ̀kọ́ wo gan làwa rí kọ́ nínú ìṣètò ìjọba ọ̀hún àti nínú ìgbé ayé adarí tó ń kógbá wọlé yìí? Pé kẹ́ni kọ̀ọ̀kan wa ká máa rántí pé ipòkípò tó léwu ká wà lónìí, pé á padà fi bẹ́ẹ̀lẹ̀ náà ní kẹ́yìn. Kí wá ni wọ́n wàá máa sọ nípa wa? Irú ẹ̀rí wo la fẹ́ kó máa jáde nípa wa? Irú ìgbé ayé wo la fẹ́ káwọn ìgbé ayé wo gan làwa fẹ́ gbé bẹ́ẹ̀? Gbogbo wọ̀nyí náà ni àmúwá fún yín lónìí. Bàbá, kó tó di pé wọ́n yọ̀ǹda yín, ẹ bá mi dágbére fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo kí gbogbo wa o, ẹ ṣé o, a kú ọjọ́ ìsinmi òní. Mo gbàdúrà yìí pé lọ́la Tá a máa ṣe sọ ẹ̀yìn gbogbo wa, kò ní sẹ́ni tá a máa pẹ̀lú inú gbogbo wa.
Àmín.
Àlàáfíà Ọlọ́run á máa bá gbogbo wa gbé lórúkọ Jésù.
Àmín. Ẹ ṣé púpọ̀, olùṣàgùtàn. Bẹ́ẹ̀ náà ni mò ń gba gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nímọ̀ràn, kì í ṣe Kìrìsìtẹ́nì nìkan, gbogbo èèyàn pátápátá, pàápàá jùlọ mò ń kọ́ máa bá àwọn Kìrìsìtẹ́nì wí, ṣe mọ̀ pé àwọn náà gbogbo káṣọ máa jẹ́jẹ́ ọmọlúwàbí, ẹ má jà bá wọn síbi nídìí à ń dìtẹ̀ àbá ń jà, bó bá ọpá bó bá bù lẹ́sẹ̀ rárá. Kristi ò fi kọ́ wa bẹ́ẹ̀. Kí a sì gbárùkù ti ẹnikẹ́ni tí a bá yàn sí ipò láti lè darí wa, kárí wípé ọ̀la wà lálàáfíà àti gbogbo ọjọ́ tó kù, ọjọ́ ọ̀la wa kó wà lálàáfíà. Orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè ẹnì kọ̀ọ̀kan wa ni o, kò sì ní bàjẹ́ lórúkọ Jésù Olùgbàlà. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà, ẹ̀ ń gbà bá máa fi padà dé, ìrere náà ni ó máa gorí afẹ́fẹ́. Bẹ́ẹ̀ bá sì lóhunkóhun láti bi wá ní ìbéèrè, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú móhùnmáwòrán, ẹ lè pè wá lẹ́yìn ètò láti bá wa dá sí. Ẹ má yí kúrò ńbẹ̀, mò ń padà bọ̀.